Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sá o.
Yes ma, orúkọ yín mà?
Orúkọ mi ni Ọládépò Aisha o.
Ọládépò Aisha, láti bo?
Láti ìlú Ọ̀mí. Ní Òkè Olóró, nílé Gẹ́rẹ́gẹ́.
Ìlú Ọ̀mí. Ẹ má bínú pẹ̀lú ohun wọn tẹ́ ń gbọ́ ohun, torí pé wàhálà ti pọ̀, tí ẹkún bá sì pọ̀ jù, ohun afẹ́ há. Ọlọ́run nìkan lè rọ yín lójú, yóò sì tù yín lójú, yóò tù yín lá. Kí ló ṣẹlẹ̀ mà?
Ẹ ṣé sá o. Ní ọjọ́ Wednesday, mo múra fún ọmọ mi, ọmọ ọdún 2. April 5 ló pé ọdún 2. Mo múra fún nílé, mo dẹ̀ lọ ṣọ́ọ̀bù torí tòsí ṣọ́ọ̀bù ní school ẹ̀ wà. Mo dẹ̀ mọ́ ọmọ mi dé school. Mo sọ fún wọn ní school pé mò ń lọ àdúrà o, pé tó bá ti close lọ́sàn-án o, kọ́ mọ̀ mú ọmọ mi lọ sí ṣọ́ọ̀bù o. Ó ní ọ̀dọ̀ ẹni tó máa ń bá mi fi sí tí àwọn èèyàn gbé ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù mi, ibẹ̀ ní kẹ́ bá mi fi ọmọ yẹn sí o. Ìyẹn àǹtí tó máa ń mú wálé. Wọ́n dẹ̀ láwọn ti gbọ́. Bẹ́ẹ̀ ni sà, wọ́n láwọn ti gbọ́. Ó lè mi fi lọ àdúrà o. Dídé tí màá dé òní, mo bá báàgì school ọmọ mi, lunch bag àti bàtà ẹsẹ̀ rẹ̀ lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù o. Mo ti bá bàbá ọkọ mi náà tán dúró kalẹ̀ pẹ̀lú àwọn bíi mẹ́rin tó ń káwọ́ lórí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n bi mí pé ibo ni ọmọ wà. Mo ní ọmọ, mo ní school mo mú ọmọ lọ, school mo mú lọ láàárọ̀. Mo sì ní mò ń lọ àdúrà. Mi sì ní kán mo wá ṣọ́ọ̀bù. Mo ti sọ fún wọn pé mo ń lọ prayer, pé kán má mú wá. Kí ló ṣẹlẹ̀? Ọmọ kékeré, ọmọ bíi 14 years tó ṣàwà ń bẹ̀, ó ní òun lòun fẹ́ lọ pọnmi nínú kànga, nídìí kànga àwọn o, lòun rí apá, lòun rí ẹsẹ̀, lòun rí aṣọ blue o. Ipe kìíní mo wá ní àwọn ọmọ mi, aṣọ blue mo wọ̀ fún láàárọ̀. Mo gbọ̀n jìnnìjìnnì, mo lọ dí kànga. Nígbà tí màá débẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe bá ọmọ nínú kànga o.
Ní ọjọ́ yẹn náà?
Bẹ́ẹ̀ ni o. Gbogbo ọmọ Nàìjíríà, gbà mí o, ó ti léfò nínú kànga.
Mo ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 9 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ẹ bó ló ṣe débi kànga?
Ó yé mi o. Mo ṣáà ń béèrè pé bí wọ́n ló ṣe débẹ̀. Ọmọ yẹn ń jẹ́ kó yé mi pé dídé lòun bá kànga o, dídé lòun bá kànga o. Kànga òun ga, ó fẹ́ ga tó mi ìyá rẹ̀ lórí ìdúró o. Ọmọ ọdún 2, kò sí kí n ṣe ọmọ gíga o. Kò yé mi o. Tí mo ṣe wá wo kí a ṣe ṣe àárẹ̀ aláàánú tó bá wà wọnú kànga, tó bá wà gbọ́ ọmọ jáde, ó dọ̀ ọmọ mi o, ó dọ̀kú ọmọ mi o. Lábàgbé jìnnìjìnnì ló dilé hospital o. Nígbà tó ń gbèdébẹ̀, àwọn ọmọ ti kú o. Wọ́n ní òyìnbó kó ti kú o. Nígbà tó ń dọ̀mọ̀ padà sílé, àwọn ọlọ́pàá ti pè wọ́n, àwọn police station mi á ti pè wọ́n pé kán gbà wá ẹ̀ríwó eléyìí o. Ó lọ́dẹ̀ o. Ó sì ní obìnrin kan tá a jọ wà ní ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù yẹn kọ síwájú ilé tá à ń wí ìnáwó kàmọ́ra. Obìnrin yẹn lájọ́ ń tajà kan náà, àtẹ làjọ ń tà o. Oògùn mo tà, ṣùgbọ́n àtẹ ló pè mí àtobìnrin yìí pọ̀ o. Ìjà ní lójoojúmọ́, ó sì bá mi ń bẹ̀ ni. Ó bá mi ń bẹ̀, inú oṣù tó lọ ló bá mi jà o. Ó sì ti sọ pé tí mo bá rí kí n fara mọ́. Ó ní tí mo bá ti rí kí n fẹ́ ìmọ̀ pé bí ọmọ ní ó gbà yọ sí mi. Ìgbà tó ṣàbẹ̀rẹ̀ sí ní ṣèwádìí lọ́tún àtòsí, àwọn ọlọ́pàá ní gbogbo àwọn tó ń gbénu ilé kí wọ́n kó wọn bọ́ọ̀tà kán gbọ́rọ̀ lẹ́nu wọn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ní àwọn ju ọmọ ẹ̀ síbẹ̀ ni. Ṣọ́mọ yóò wá wọnú kànga tán, yóò tún dera rẹ̀ mọ́nú kànga ni? Ọmọ yóò lè gunnu kànga, àwọn ju ọmọ ẹ̀ síbẹ̀ ni. Tá a ṣe sọ bẹ́ẹ̀ lára rẹ̀ gbọ̀n, bẹ́ẹ̀ ni ló ṣàǹbù gbogbo wa. Ìpè ẹ̀ ṣóhun lòun ní kọ́ ọmọ jábọ́nù kànga ni, abiyamọ kà obìnrin sì ni ọ. Ó ní ṣóhun lòun ní kọ́ ọmọ àbóhùn lòun ju ọmọ bẹ̀. Àwọn èèyàn wá ń bá wípé tàjẹ̀ ṣe wá sunkún tá à ń dárú ọmọ ìtọ́, ó tún wá ń tajà lọ́wọ́ òtí ẹlẹ́mìí Ọlọ́run. Gbogbo èèyàn ló bẹ̀rẹ̀ sí ní bó ṣojú àwọn ọlọ́pàá mi o. Ó ní gbogbo wa náà bá bẹ̀rẹ̀ sí ní gbé girigiri, ló bá di kíní lọ́ba àwọn ọlọ́pàá ṣáà rẹ̀ sí kí wọ́n gbé lọ o. Náà gbé lọ ní ọjọ́ náà o. Ilẹ̀kùn géètì wọn tí wọ́n sì bá wọlé, jáǹkì ni. Gbogbo àwọn aráalé wọn lọ sọ pé àwọn ò sí lé, báwọn lọ àdúrà. Ọwọ́ mi làwọn ọmọbìnrin aráalé wọn ti romi náà ti lọ àdúrà o. Wọ́n lóhun nìkan ló kù ládùúgbò o. Ọ̀kadà tó sì gbẹdé látọjà ló gbé mi lọ pírẹ́yà. Òun nìkan ló kù. Ó wá ní ṣọ́ọ̀bù kan tó lẹ̀mí àti ẹ̀ láàrin nínú ṣọ́ọ̀bù wa. Ó ṣẹ̀ṣẹ̀ gbà ni, ó fọ́ lọ́wọ́. Gbogbo àwọn tó rí ọmọ mi gbà tán mú dé láti school, wọ́n ní iwájú ṣọ́ọ̀bù mi lọmọ mi jókòó sí tó sì ń dá ṣeré.
Ọlọ́mọbìnrin yìí sì ń fọ ṣọ́ọ̀bù rẹ̀, ọlọ́fọ̀ ọlọ́run ló lọ pọn mí di kànga tó ń fọ ṣọ́ọ̀bù. Gbogbo àwọn tó ń rí iná láwọn lè ṣẹlẹ́rìí mi o, láwọn lè ṣẹlẹ́rìí pé òun ló pọ̀ mọ́ mi. Ọmọkùnrin kan jẹ́ kó yé mi pé òun fọmọ mi ₦200 pé kó lọ́ọ́ fi ra nǹkan. Ọlọ́mọ mi fi dédé lọ́ fi gba ṣọ́ọ̀bù rẹ̀ lọ o. Ó ní àmọ́ nǹkan tó fún ọmọ jẹ, ó ṣàjọ ọmọ kànga. Ọmọ ti kú nísìnyí, ọmọ pọ̀ fóòmù ni, ọmọ pọ̀ fóòmù àti gbé lọ mí o, àti gbé case dọ̀ mí. Ó ti bá mi lérí, ó ní tí mo bá ti rí kí n fara mọ́. A gbé case lọ mí. Nígbà tá a dọ́ mi, a ní kán bá wa refer case tó ṣe ń ṣe, kán bá wa gbé case lọ, pé kán bá wa fi ọwọ́ òótọ́ mú ọ̀rọ̀ yẹn òun la fi gbé wá sí Yàgànkù. Wọ́n sì ti transfer ọ̀rọ̀ yẹn wá sí Yàgànkù látànà. Níbi tí mo tún ti ń kọ statement ní Yàgànkù, kò kúkú mọ̀ pé ọlọ́pàá ló jókòó lọ́kàn tó ń wó òun. Ẹ̀yìn mi ló jókòó sí, ọ́ ló tún ọjọ́ mọ́ mi pé ọlọ́ọ̀ mú mi, ọ́ ló tún ọjọ́ mọ́ mi pé kò sí ní tí mo fẹ́ ṣe, pé òun ti ṣe gbé o. Ọlọ́pàá yẹn ló tí mo ṣe wẹ̀yìn tó tún sọ fún mi pé mo parọ́ mọ́ òun. Tí mo ṣe wẹ̀yìn tí mo bá sọ̀rọ̀ pé tó bá nígbà ojú àwọn ọlọ́pàá mọ́ tì pé màá lẹ̀kan mọ́, ó lóun lẹ̀kan mọ́ mi padà, ló ṣojú fúrú, kò sunkún, kò ṣe kankan o. Ọlọ́pàá yẹn wá dìde pé gbogbo tó ṣe ṣe làwọn ń rí. Ọlọ́pàá yẹn, ọlọ́pàá Yàgànkù ni, obìnrin ni. Wọ́n ní gbogbo tó ṣe ṣe sí mi, tó ọjú, tó arán, tó ọjú mọ́ mi, tó ṣe gbogbo ẹ̀ làwọn ń rí, kò mọ̀ pé àwọn ń wo òun. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí, mọ̀ jẹ́ kíyà ẹ̀jẹ̀ mi gbé o. Àkọ́rí ọlá mi ni, òun nìkan mo kọ́kọ́ bí o, òun nìkan ni mo bí o. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ọlọ́pàá ọmọ mi o, ọlọ́pàá ọmọ mi o. Nígbà tó sì bí lẹ́yìn ẹjọ́ ní police station, kọ́tàkọ́tà ló ń wí o. Ó ní àwọn kan gbẹ́bọ sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù òun, ó ní ọ̀pàdìyẹ òun, òun làwọn bí pé ṣé torí rẹ̀ ló fi po dídí ọmọ. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ọlọ́pàá ọmọ mi o. A sì rí pé àwọn ọlọ́pàá àwọn fọwọ́ tó ṣe yẹ kán bá fọwọ́ mu ló já wá gidigbo. Ẹ gbà wá o. Ó tún kún lóun jẹ́ ní police station. Ṣọlá Àgbò Méjì olóńjẹ́ ládùúgbò o. Nígbà tá a dé police station, ó ní Ìbídàpọ̀ ló kó òun, Ṣọlá Ìbídàpọ̀ ni o. Ẹ gbà wá, ọmọ Ìjẹ̀bú ni o.
Àkọ́kọ́ ni pé tí case bá ti dé Ìyágànkú, ẹ̀yin lè máa wò pé bóyá ó lè sílò, ṣùgbọ́n wọn ní fi ọwọ́ yẹpẹrẹ mú. Tí case bá ti dé Ìyágànkú, ìdájọ́ òdodo ẹ̀ bá ń bẹ̀. Ó mà lágbára o, ọmọ ọdún 2.
Bẹ́ẹ̀ ni sà.
A jẹ́ pé kódà kó jẹ́ pé ọmọ tọ́mọ bá kó bẹ̀ fún rẹ̀, kálọ́mọ kó bẹ̀, kò lè ti kànga, kò lè ti kànga.
Ọmọ mi ò lápá kankan lára.
Kò lè ti kànga. Àkọ́kọ́ ẹ tí ẹ̀kan bá fẹ́ wo kànga, tó bá tiẹ̀ tí wọ́n kọ̀ pa àkílẹ̀ tó sí kànga ilẹ̀, tó bá ti tẹjú mọ́, yóò ti mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀. Ábà ń torí ọmọ ọdún 2, ọmọ ọdún 2. Ah, hey, Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwọn tó bá tó wà ní òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀, Ọlọ́run fojú wọn hàn.
Àmín o.
A sì mọ̀ pé ìdájọ́ òdodo yẹn ẹ̀ rí o, ẹlẹ́dàá ọmọ yìí ò ní sùn.
Àmín, àmín.
Ẹlẹ́dàá ọmọ yìí ò ní sùn.
Àmín o.
Á rí ìdájọ́ òdodo gbà lórí rẹ̀. Kí ló kọ ọmọ yìí gan?
Ọládépò Salam ni o.
Ọ̀gá, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ń lọ yín lálẹ́ ìbáyà bí ẹ máa lọ, ẹ gba nọ́mbà ọlá. Tó bá dàárọ̀ ọ̀la, á jọ pàdé ní Ìyágànkù, á jọ pàdé ńbẹ̀, á sì rí ìdájọ́ òdodo. Ẹ fọkàn bó lẹ́yìn ṣe jẹ́. Ẹ wá jókòó, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ wọn sọ̀rọ̀, ẹ dìde.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ẹ ra mà.
Yes, sir. Torí mi ò rí irú eléyìí rí. Torí rúmà yẹn.
Ẹ bá ń súnmọ́, ẹ bá ń súnmọ́ dára díẹ̀.
Torí rúmà yẹn, níjẹta mo bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, bí mo dẹ̀ ṣe dé tí wọ́n ní ọmọ kú, bẹ́ẹ̀ ni sọ wípé òun ti pò òun ti pa nìyẹn.
Ah, ah. Tẹ́ ẹ gbọ́.
Ó sọ Bẹ́ẹ̀ ni ó lérí, ó sọ bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀ tí ń lérí ní police station lánàá.
lójú yín.
Ṣẹ́jú ọmọbìnrin ọlọ́pàá woman yẹn sanra báyìí, ṣẹ́jú ẹ̀ ló fi ń họjú lọ́dẹ̀ tí ń nawọ́ báyìí ní irun pé òun ti pò òun ti pa nìyẹn, ní scarp bó ṣe pọ̀ ọmọ yẹn ní scarp ẹ̀ ní police station. Àwọn ọlọ́pàá kí wọ́n jọ nítorí tọ́lọ́run, lóòótọ́ máa ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àmọ́ lẹ́nìí nítorí mi lójú ń bẹ̀ ni pé ọlọ́pàá gbé e wálé.
Mò ń bọ̀, ẹ mò ń bọ̀. Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ rí ìdájọ́ òdodo pẹ̀lú ògo Ọlọ́run.
Yes, sir.
Pẹ̀lú ọ̀rọ̀ yìí náà mo yìí sọ lọ́la, àjọdé Ìyágànkù lọ́la ni.
Yes, sir.
A sì mọ̀ pé àwọn ọlọ́pàá Ìyágànkù Àwọn èèyàn dáadáa ni wọ́n sí a lójú. Wọ́n lè máa ṣe àwọn iṣẹ́ míì kí ẹ mọ̀ pé àbí wọ́n ṣe kankan, àbí wọ́n ń ṣe bákan, wọ́n ṣe bákan. Òdodo ni wọ́n tẹ̀lé, ẹ sì rí ìdájọ́ òdodo. Obìnrin tó bá ti lọ́wọ́ ń bẹ̀ kò ní lọ láì jẹ́ pé ìdájọ́ òdodo ké lórí òun náà. Ẹ dìde.
Yes, sir.
Ẹ lọ bá Ọláńta ká lè gba nọ́mbà rẹ̀, ká lè mọ̀ bá ṣe rìn lọ́la. Ẹ ṣeun, ó ti tó, ó ti tó.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.